Ẹ káàbọ̀ padà láti abala àwọn amúlùdùn. A lérò pé ẹ ti gbádùn Tèmítọ́pẹ́ Akínlémibọ́lá lónìí. Tó bá débẹ̀, ẹ tún jẹ́ kí a darapọ̀ mọ́ lówùúrọ̀ ọ̀la bí ó ṣe mọ̀ mú àkọ́tún rẹ̀ wá sí etí ìgbọ̀nyín. Ẹ ní báyìí, abala tó kù òun náà ni abala bó ṣe ń lọ. Ẹ mọ̀ pé ní abala yìí náà láti máa ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ eléyìí tí ó ń lọ káàkiri lórílẹ̀‐èdè wa àti lágbàáyé ẹ̀ lápapọ̀. Lónìí náà, gẹ́gẹ́ bí ìṣe wa, a tún ti wà nílé agbára pẹ̀lú àlejò wa míì tí a tún jọ mọ yànnàná ọ̀rọ̀ tí a gbé wá sóde lónìí. Ẹ kí ni tí a ti ẹ̀fẹ́ pẹ̀kẹ́lù? Òun náà ni ó ní ṣe pẹ̀lú ààbò wa. Ǹjẹ́ ìjọba àpapọ̀ wọ́n lè ró àwọn Àmọ̀tẹ́kùn lágbára pẹ̀lú ohun ìjà? Ṣé yóò bófin mu? Ǹjẹ́ àbọ̀n ṣe la àwọn kalẹ̀, ìwé òfin tó gbé wọn lẹ̀, ǹjẹ́ ó fàyè gbà kí wọ́n mọ gbé àwọn ohun ìjà dání? Òun náà ni tí a ó mọ̀ wò lónìí. Àlejò wa tí a ó sì jọ mọ ìyànnànà ọ̀rọ̀ tòní, orúkọ wọn náà ni Ọ̀gbẹ́ni Bada Matthew, agbẹjọ́rò òun ni wọ́n, lóyún àwọn olóyìnbó àwọn pè wọ́n ní lọ́ọ̀yà. Ẹ kojúmọ́, ẹ sì káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé, olótù.
Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ ṣé gan, Atọ́kùn.
Darapọ̀ mọ́ wa.
Àlejò wa, gẹ́gẹ́ bí àkòrí ọ̀rọ̀ tí a mọ̀ pẹ̀kẹ́lù, òun náà ni ó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè wa. Ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ kí ìjọba àpapọ̀ kí ó ró Àmọ̀tẹ́kùn lágbára? Ẹ mọ̀ pé ní ọdún tó kọjá, òun náà ni oríṣiríṣi awuyewuye ń lọ lórí bóyá ká dálẹ̀ ni ká mọ́ dá kalẹ̀, tí wọ́n sì pàpà ní ó dá wọ́n dálẹ̀, àmọ́ òfin ó ní ìlànà òfin tí wọ́n gbà tẹ̀lé. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, gẹ́gẹ́ bí agbẹjọ́rò tí ẹ mọ̀ nípa òfin, ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ kí àwọn Àmọ̀tẹ́kùn yìí kí wọ́n mọ gbé ohun ìjà dání gẹ́gẹ́ bí òfin ṣe là kalẹ̀ fún wọn?
Ẹ ṣé, atọ́kùn. Ká mú un láti ibi kékeré lọ. Kí ló fa Àmọ̀tẹ́kùn tó ṣe wá? Kí ló ṣẹlẹ̀ tí àwọn ìpínlẹ̀, ìjọba ìpínlẹ̀ tán sọ pé kí Àmọ̀tẹ́kùn kó wáyé láti dáàbò bo ẹ̀ka tí a mọ̀ sí ìwọ̀ oòrùn orílẹ̀-èdè tí a wà yìí, Nàìjíríà? A rí wípé ohun tí à ń pè ní ààbò, ó ṣe pàtàkì sọ́lọ́run ọba tó dá wa. Òun làwọn ilé ìbò tán máa ń pè ní immunity. Òun ní ààbò ara wa. Èyí já sí wípé tí nǹkan kan bá ṣe ọmọ ènìyàn, bóyá ó gé lápá àbí ó gé lẹ́sẹ̀, ẹ rí i pé láàrin ìṣẹ́jú bíi 2 sí 3, ẹ̀jẹ̀ á ti dì síbẹ̀ yẹn. A rí i pé àìsàn ò wọlé wá. Ìyẹn ni wípé nǹkan tá à ń pè ní immunity, ààbò tí ọmọ ènìyàn, ó ṣe pàtàkì sọ́lọ́run ọba. Ẹ jẹ́ ká fojú wò ó sí orílẹ̀-èdè tá a wà yìí, ààbò bó ṣe wá rí lẹ́nu ọjọ́ 3 yìí. Àwa tá a wà ní ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí, South West, a wò wípé ààbò wà, a jókòó, inú wa ń dùn láì mọ̀ pé iná ti ń jó wa lábẹ́ aṣọ. Ohun àkọ́kọ́ tá a kọ́kọ́ rí ni wípé amòye kan tó jẹ́ ọmọ ìpínlẹ̀ Ondo tá a mọ̀ sí Chief Olúfàlàyé, nínú oko náà ti lọ gbé Chief Olúfàlàyé. Onírúurú owó ló san kó tó di wípé wọ́n tú kalẹ̀. Wọ́n tún tẹ̀síwájú, wọ́n tún lọ gbé olóyè kan èyí tó ń ṣiṣẹ́ ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, Ilé Ifẹ̀, Professor Adégbẹ̀ǹgbé, Ọláyínká Adégbẹ̀ǹgbé. Òun náà tún sanwó. Ṣùgbọ́n wọ́n tún tẹ̀síwájú, ẹnìkan tún wà tá ń pè ní Ọláfúnkẹ́ Ọlákùnrin, ọmọ bàbá Pa Ruben Fáṣọ̀rántì. Ẹ rí i pé àwọn náà, ó ṣe káàtó díẹ̀, wọ́n gbẹ̀mí wọn. Ìgbà yẹn ni àwọn gómìnà tó jẹ́ pé wọ́n wà ní ìhà tiwa níbí, káàrọ̀ òjíire, náà wò pé iná mà ti wọlé wá bá wa. Wọ́n sá sọ́tún, wọ́n sá sósì, wọ́n wá ṣe ìpàdé kan tí a mọ̀ sí DAWN, Development Agenda for Western Nigeria. Òun náà wá ṣe ní ìlú Ìbàdàn. Làwọn lọ́balọ́ba, Ọọ̀ni of Ifẹ̀ wà ń bẹ, Òṣèmàwé, gbogbo àwọn lọ́balọ́ba, wọn á foríkorí, wọ́n á sọ wípé kí la máa ṣe nítorí pé ètò ààbò ó ti mẹ́hẹ̀. Wọ́n rò síwájú, wọ́n rò sẹ́yìn, wọ́n wá pe àwọn pé nǹkan tó yẹ ká ṣe leléyìí. Òun ni wọ́n fi sọ ní Àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn iná wá gbé kalẹ̀ ní gbogbo àwọn lọ́balọ́ba wá sọ pé wọ́n máa gbárùkù ti àwọn gómìnà. Ẹ dẹ̀ wípé orílẹ̀-èdè tá a wà yìí, òfin kan ló gbé wa ró, èyí tá a mọ̀ sí òfin 1999. Nínú àwọn òfin tó gbé wa ró yìí, àwọn abala kan wà nínú òfin yẹn tó jẹ́ wípé ó fààyè gba kéèyàn dáàbò bo ara ẹ̀, ó fààyè gba àgọ́ ọlọ́pàá. Òun ní section 215, abala 215, abala kìíní ẹ̀, subsection 1, òun ló fààyè gba àwọn àjọ kan tí à ń pè ní àjọ ọlọ́pàá. Tẹ́ bá wo nǹkan tó ń pè ní ọlọ́pàá, kì í ṣe ẹni tó ń gbébọn.
Ẹni tó mú ọ̀pá dání láyé àtijọ́, òun náà ṣe sọ pé ọlọ́pàá, ọ̀pá náà ń lò kó tó di pé wọ́n dàgbà sí, wọ́n dàgbà sí, tán dẹni tó ń gbé pistol, tán dẹni tó ń gbé AK-47. Láti ìgbà yẹn, wọ́n kàn ń lò wọ́n nígbà táwọn British tán wà, àwọn tó kó wa lẹ́rú, wípé ẹ lọ mẹ́ni tí ò sanwó orí, ẹ lọ bíbá, ẹ lọ bíbá. Ṣùgbọ́n má ṣe ń yan àwọn olórí ọlọ́pàá yẹn, òun ló wá jẹ́ kí ètò ààbò wa kó mẹ́hẹ̀. Nínú ẹni tán pè ní Inspector General of Police, ọ̀gá ọlọ́pàá pátápátá, ẹni tó máa yan ọ̀gá ọlọ́pàá pátápátá, òun náà pè ní ààrẹ. Nígbà tó bá ti yan ọ̀gá ọlọ́pàá pátápátá pẹ̀lú ìmọ̀ràn láti ọ̀dọ̀ àwọn Nigeria Police Council, tó bá ti wá yàn àwọn Nigeria Police Council, àwọn náà ló tún ní agbára láti yan àwọn commissioners. Wọ́n wá fi wọ́n sí ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ẹ wá wò ó, wọ́n ní wọn kì í fárí lẹ́yìn olórí.
Lórí.
Ẹ̀yàn commissioner gẹ́gẹ́ bí ọlọ́pàá kó máa dáàbò bò yàn, ẹ̀yin tẹ́ ń gbé bọ̀, Ìgbò ni, Haúsá ni, báwo ló ṣe fẹ́ gbọ́ èdè Oǹdó? Báwo ló ṣe fẹ́ gbọ́ èdè Ìdànrè? Ibi tí ààbò wa tó ti mẹ́ẹ̀ẹ́ tá a ti mà nìyẹn. Ìgbà tán bá wá yàn wọ́n tán, abala kan wà, section 215 subsection 3 and 4, ó sọ wípé tí nǹkan kan bá ṣẹlẹ̀, fún àpẹẹrẹ, ìjọba ìpínlẹ̀ ti Oǹdó wípé ó yá, commissioner tí gómìnà bá pè é tàbí any other commissioner under the state government pé nǹkan kan máa ń ṣẹlẹ̀ ní Yaba ń bíbá nílùú Oǹdó, àbó ń ṣẹlẹ̀ lọ́nà rẹ̀, wọ́n máa ń dáná, wọ́n máa jíyàn gbé, commissioner yẹn á kọ́kọ́ pé Inspector General of Police or kó pe minister in respect of the police. Wọ́n á pe minister yẹn tó jẹ́ wípé wọ́n yàn fún ètò tó jẹ́ pé ètò tọlọ́pàá nìkan. Tá bá wá sún sísàlẹ̀ ní ẹsẹ̀ òfin tí mo sọ lẹ́ẹ̀kan, ibì kan wà bẹ̀rẹ̀, section 5, ó sọ wípé tí mínísítà yẹn bá sọ wípé ọlọ́pàá má lọ bẹ̀, jòkó sọ́fíìsì ẹ̀, Kò ní lọ.
Kò ní lọ.
Wọ́n wá sọ wípé kò dẹ̀ séèyàn kankan tó lè gbé mínísítà yẹn lọ ilé ẹjọ́ wípé kí ló tó fi sọ bẹ́ẹ̀.
Tọ̀.
Ibi táwọn ìṣòro ààbò tó wá wà òun ló wá fa ohun tó jẹ́ pé gbogbo ẹ̀ wá wọ́, wọn wá ń jíyàn gbé láti lọ sí ìlú kan, ìletò kan sí èkejì, ẹ̀ wá lè lọ mọ́.
Ti wọ́ nìyẹn.
Làwọn gómìnà wá rò pé àwa náà ti ṣe ìjẹ́rìí èyí tán ń pè ní oath of office láti dáàbò bo ètò Ará ìlú.
ará ìlú.
Wọ́n dẹ̀ ti ṣe ìjẹ́rìí yẹn wípé òfin orílẹ̀-èdè Nàìjíríà yìí o, wọn ò ní bàjẹ́. Ìyẹn ni wípé they must support the provision of the constitution. Wọ́n wá sọ wípé ẹ jẹ́ ká gbé ètò Àmọ̀tẹ́kùn kalẹ̀, èyí tá jẹ́ wípé á bá òfin mu. Wọ́n ṣe wá gbé ètò Àmọ̀tẹ́kùn kalẹ̀. Ní ọdún tó kọjá, wọ́n wá gbé ètò kan kalẹ̀, ń pè ní draft bill. Wọ́n jọ rò ó ní, kò tí ì di òfin. Ògùn ṣe tiẹ̀, Oǹdó ṣe tiẹ̀, Èkìtì ṣe tiẹ̀, ìpínlẹ̀ Èkó ṣe tiẹ̀, Ọ̀ṣun ṣe tiẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n wá kó papọ̀. Tẹ́ bá wá wo abala kan nínú section yẹn, 18, 18, abala 18, ó wá sọ wípé àwọn tó bá ń ṣiṣẹ́ ètò ààbò Àmọ̀tẹ́kùn, wọ́n ní ipá àti agbára láti gbé ìbọn, nítorí àwọn tán fẹ́ lọ bájà, wọn ọlọ́ṣà jàgùdà, àwọn náà ń gbébọn. Ẹni tẹ́ bá fún lọ́pàá pé kó lọ bá ẹni tó gbébọn,
Kó lọ
tó gbébọn dání.
Ẹ rí i pé ẹ ń wọn kó lọ gbọ́jọ́ ikú ẹ̀ ni. Wọ́n wá ní pé báwo la ṣe lè ṣe? Gbogbo àwọn tá ń pè ní attorney general, àwọn commissioner tó jẹ́ pé wọ́n mọ̀ nípa òfin, àwọn ọ̀gá tó ń darí òfin ìpínlẹ̀ kọ̀ọ̀kan, Èkìtì, Oǹdó, ìgbà yẹn ni Ọláwọ̀yé ṣì wà ń bẹ̀ ní ìpínlẹ̀ Oǹdó. Àwọn náà wá forí kò pé ẹjọ́ ìjẹ́ òfin kankan wà tó súrò mọ́ ohun tí pé kẹ́nìkan máa gbébọn. Ìgbà yẹn náà wá wò ó pé ẹni tó lè fún àwọn Àmọ̀tẹ́kùn lágbára láti máa gbé ìbọn, òun ni Inspector General Police. Wọ́n ń pe òfin kan ní Firearms Act, òfin tó mú agbára fún olórí orílẹ̀-èdè àti ọ̀gá ọlọ́pàá pátápátá, Inspector General Police, láti fúnyàn ní àṣẹ láti gbébọn. Atọ́kùn, bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ ní agbára láti gbébọn kankan. Ìyẹn ni wípé tẹ́ bá fẹ́ gbébọn, ẹ kọ nǹkan tó ń pè ní application, lẹ́tà ẹ̀bẹ̀ sí olórí orílẹ̀-èdè wípé ẹ jọ̀wọ́ o, mo fẹ́ máa gbébọn, mo fẹ́ dáàbò bo ara mi torí pé mo lóko sínú igbó, mo fẹ́ máa gbébọn. Á wá wu president, we call it discretion, nínú èrò inú ẹ̀ tó wá pé ẹnì ṣé kò nínú fùfù àbí ó lè gbébọn, ẹ jẹ́ kó máa gbé. A wá fún yín ní license. Ìyẹn náà ṣe sọ wípé àwọn tó ń wà ní abẹ́ ààbò Àmọ̀tẹ́kùn yẹn, ṣó yé yín, wọ́n gbọ́dọ̀ gba àṣẹ lọ́wọ́ Inspector General Police. Ọ̀nà méjì náà pín ohun ìjà sí nínú òfin yẹn. Wọ́n pe àwọn kinní kan ní artilleries, air weapon, àwọn nǹkan tó jẹ́ pé nǹkan ogun tó kọjá wípé ká yìnbọn síyàn. Àwọn yẹn, wọ́n lè já ọkọ̀ òfurufú, wọ́n lè jábọ́, wọ́n lè rìn níbi tó jìnnà. Ẹni tó bá fẹ́ ra nǹkan ogun yẹn, ó gbọ́dọ̀ kàn sí olórí orílẹ̀-èdè. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ rí àwọn ìbọn kéékèèké, èyí tí a mọ̀ sí short guns, short guns yẹn wá jẹ́ àwọn ìbọn bíi barrel tí ò kì í ṣe eléyìí tó jẹ́ wípé automatic. If it is automatic, tó bá jẹ́ short gun automatic, ẹ̀ kàn sí olórí orílẹ̀-èdè. Tẹ́ bá fẹ́ rí àwọn ìbọn kéékèèké bíi double barrel pump action yẹn, ẹ lè kàn sí Inspector General of Police. Òun náà ṣe wá sọ wípé nínú abala 18 òfin tó gbé Àmọ̀tẹ́kùn ró wípé ẹ̀yin Inspector General Police, ẹ jọ̀wọ́, ẹ bá wa fún àwọn tá a bá ti kọrúkọ ẹ lẹ̀ tán ti la ìlànà yìí kọjá o, ẹ bá wa fún wọn níbọn. Ẹ dẹ̀ mọ̀ wípé nígbà tán gbé Àmọ̀tẹ́kùn kalẹ̀, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí wọn ò fara mọ́.
Ẹ̀hẹ́, ibẹ̀ gangan ni mo ti fẹ́ mú ìbéèrè tèmi jáde wípé tá a bá ní ká wò ó láti gbà tí Àmọ̀tẹ́kùn yẹn tán tiẹ̀ kọ́kọ́ dábàá ẹ̀ gbàgbàrà pé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀, kò gbogbo wọn ni wọ́n takò, ìjọba àpapọ̀ wọ́n takò, títí dìsìn gan ìròyìn gan tiẹ̀ jáde ní bí ọ̀sẹ̀ tó kọjá wípé ìjọba àpapọ̀ wọ́n takò àti fi àti ró wọn ní agbára pẹ̀lú ohun ìjà.
pàápàá gan
Ṣé kí lẹ rò pé ó fà á tí ìjọba àpapọ̀ tiẹ̀ fi kọ́kọ́ takò? Ẹ ti fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé kì í ṣe ìwé òfin ni ó fà á. Kí ni nǹkan tí ẹ rò pé ó fà á tí ìjọba àpapọ̀ fi ń takò?
Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ gan wọn ò fẹ́ gbà.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú bá tiẹ̀ ṣe rí pé àwọn ọlọ́pàá pàápàá, ètò ààbò tí wọ́n ń ṣe ní ìpínlẹ̀ àti ní ìjọba ìbílẹ̀ kò tó, kò kárí ibi tó apá wọn dé, kò kárí. Ọlọ́pàá mélòó ló wà ní district míì? So kí lẹ rò pé ó fà á tí ìjọba àpapọ̀ ò tiẹ̀ fi gbà lákọ̀ọ́kọ́ ná?
Ẹ ṣe, olóòtú. Níbi tá a bọ́rọ̀ orílẹ̀-èdè yìí dé, kò nílò kí n parọ́ torí pé mo jọ́mọ Yorùbá, kò nílò kẹ́yìn parọ́ nítorí pé ẹ jọ́mọ Ìgbò, kò nílò kẹ́yìn parọ́ nítorí pé ẹ jẹ́ ará òkè àríwá lọ́hùn. Ẹ jẹ́ a sọ òkodoro ọ̀rọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ká bá lè borí ìṣòro wa. Tẹ́ ẹ bá wo òfin tí mo sọ lẹ́ẹ̀kan, èyí tó ń pè ní Firearms Act, òfin tó rọ̀ mọ́ wípé kéèyàn lè gbébọn lórílẹ̀-èdè Nàìjíríà, tẹ́ ẹ bá wo abala kan, wọ́n ń pè abala yìí section 38 of the Firearms. Ó sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Ó ní òfin tá a gbé kalẹ̀ wípé ẹnikẹ́ni, èèyàn kéèyàn kan kò gbọ́dọ̀ gbébọn yàtọ̀ sí àwọn èèyàn mélòó mélòó mélòó, dárúkọ wọn. Àwọn náà ní Navy, Nigerian Army, àwọn tó jẹ́ wípé wọ́n ṣètò òfurufú, wọ́n ti ń fẹsẹ̀ rìn.
Bí àpẹẹrẹ.
Àwọn yẹn, ó ti yọ wọ́n kúrò wípé gbogbo àwọn tó bá ń ṣiṣẹ́ ológun, òfin yẹn kò mú wọn. Nísinsìnyí, nígbà tí ètò ààbò bó ṣe rí bó ṣe rí yìí, kí ló yẹ kí ìjọba àpapọ̀ ṣe àti ìjọba ìbílẹ̀? Ó yẹ kí ìjọba àpapọ̀ kó sọ wípé abala tí à ń pè ní 38 yẹn, section 38 of the Firearm, ká wá àtúnṣe ráńpẹ́, èyí tá ń pè ní amendment. Amendment yìí pé ẹ gbé òfin yẹn fún àwọn National Assembly, ẹ wá o, ẹ rí i pé ètò ààbò ti mẹ́hẹ. Ohun tá a máa ṣe nísinsìnyí, ẹ jẹ́ á mú Àmọ̀tẹ́kùn, ká kọrúkọ wọn mọ́ Nigerian Army tó bá ṣiṣẹ́, ká kọrúkọ wọn mọ́ Nigerian Navy.
Ṣé ẹ̀yin ò wá rò pé àwọn Àmọ̀tẹ́kùn yìí, ṣé wọ́n tí wọ́n tiẹ̀ ti ní ẹ̀kọ́ tó tó láti fi jẹ́
Ẹ̀hẹ́? Parí ọ̀rọ̀ wọn ni torí Apá
Ẹ ṣe, atọ́kùn. Apá abẹ́yẹn lèmi á lọ. Tá bá ti yànnàná ilé ìtàn, á lọ apá abẹ́yẹn, nítorí wípé ẹ wò ó, Ọlọ́run ọba tó dá wa, gbogbo kan tá à ń ṣe ní ayé, ìlànà Ọlọ́run ni. Tẹ́ bá ka Bíbélì dáadáa, ẹ rí i pé àwọn wòlíì tó ní agbára tó tó gbangba sùn lọ yẹ, Ọlọ́run ò kì í fún wọn lágbára lójijì. Wọ́n á la àwọn ìṣòro kan kọjá. Ìyẹn ni wípé tágbára yẹn bá ti wá dọ́wọ́ wọn, ká má bàa ṣì lò. Ẹ̀yin ẹ wo ńgbà tí Èlíṣà tó gba agbára lọ́wọ́ Èlíjà, bó ṣe ń bọ̀ náà, ọmọ kékeré ń fi ṣe yẹ̀yẹ́. Ó ní kí ẹranko bíárì kó jáde kó pa wọn jẹ. Èlíjà ò ṣeré nítorí pé Èlíjà ti ní ìmọ̀, ó ti ní sùúrù, ó ti ní agbára láti ṣe kí láti darí àwọn agbára yẹn. Ìyẹn ni wípé àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n gbọ́dọ̀ la ìpele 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 ìpele. Ẹ̀jẹ̀ àsọ̀tọ̀ rẹ̀ fúnra wa, kó má di wípé Àmọ̀tẹ́kùn ó wá di pé ohun tá a ní kẹ́ wá kojú lẹ́yìn náà wá ń ṣe.
Torí ó tiẹ̀ ní torí àwọn wọ́n fi ẹ̀sùn kàn wọ́n ní àkókò kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pé wọ́n pa àwọn èèyàn báyìí.
Wọ́n kọ lọ́kadà.
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá tẹ̀ tún rántí tó ṣẹlẹ̀ ní Ìbàràpá Local Government tí wọ́n lè tètè lọ bẹ̀ tán náà, wọn ò ní ìdánilẹ́kọ̀ọ́ tó tó láti ẹ̀ ti lọ kojú àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ gbàfẹ́ ni pé kí wọ́n Láti máa gbébọn.
Ìṣirò àwọn báyìí làwa lè ní wọ́n ti ṣetán láti mọ gbébọn.
Ẹ wá ṣe, ẹ ṣe, olótùú. Ìyẹn ni wípé tẹ́ bá wò sọ̀tún, tẹ́ wò sósì, orílẹ̀-èdè tá a wà yìí, orílẹ̀-èdè Nàìjíríà yìí, wọ́n máa ń ṣe kíní kan tá a máa ń pè ní fire brigade approach.
Ìdáhùn òjijì girigiri.
Girigiri.
Ṣebí a ní àwọn ọmọ tó lọ sí army school, police school. Most of our graduates, àwọn tó ṣe àgùnbánirọ̀, wọ́n ti ní paramilitary experience.
Bẹ́ẹ̀ni, ọ̀sẹ̀ 3 tó máa ń lò.
Ẹ tí Ẹ tí mo ṣe ń babọ̀ bẹ́yẹn, àwọn kan wà tó jẹ́ wípé wọ́n ti gba training lọ́tún lọ́sì, ẹ ṣe wá wọn rí. Ẹni tó jẹ́ wípé ọdún 6, 7, 8 ti jáde, kò ríṣẹ́, ẹ wá gbébọn lé lọ́wọ́. Ẹ mọ̀ pé nǹkan ká sọ fún lọ́jọ́ kan wípé ìbọn tó gbé dání, ó ṣe mọ̀ pé ó lè sọ́ dolówó.
Bóyá yẹn gan máa tiẹ̀ yá.
Ibi tí wàhálà wà nìyẹn. Ó ti tásìkò tó jẹ́ pé lórílẹ̀‐èdè yìí ká kúrò ní ipa pé ìṣòro ṣẹlẹ̀ lénìí, àṣẹwà lọ jòkó nírọ̀lẹ́ wípé kí la máa ṣe, kí la máa ṣe.
Àsáré
Ó yẹ ká ti máa rò ó lẹ̀.
Ká ti rí àfojúsùn ẹ̀ pé nǹkan báyìí ó ṣeé ṣe kó rí báyìí.
Àfojúsùn pé nǹkan Ẹ̀yin ẹ wo Inspector General Police lẹ́nu ọjọ́ 3 yìí, wọ́n ló fẹ́ retire, wọ́n ní wọn ò tí ì mẹ̀yàn tó máa gbapò lọ́wọ́ ẹ̀ ẹ̀ tó sún máa sún síwájú.
Tó máa gbapò, ẹ sì mọ̀ pé
A dẹ̀ ní more than 220 million citizens in this country. Ṣé wá ń sọ fún mi pé kò sẹ́lòmíì nínú gbogbo ọlọ́pàá lè gba ipò?
Ìyẹn gan tiẹ̀ jìnnà láàrin àwọn AIG gan.
Láàrin àwọn AIG.
Wọ́n pa wọ́n lé ní 30.
Ẹ mú kan nú ẹ̀ kẹ́ ẹ fi sípò yẹn, wá sọ wípé kó sì tún máa tẹ̀síwájú oṣù 3. Òun ló ń ṣẹlẹ̀ sí Àmọ̀tẹ́kùn, òun náà ló ń ṣẹlẹ̀ sí ìjọba àpapọ̀. Wọ́n wá wò wípé èmi náà agbára wà lọ́wọ́ mi láti fún ẹ, èmi ò wá ní fún ẹ. Ṣùgbọ́n mo kí àwọn gómìnà tó jẹ́ ti apá ọ̀dọ̀ wa, mo kí wọn kú okun. Bí ọgbọ́n, bí eré, bí àwàdà, àwọn náà ṣe kí ni wọ́n ń tẹ̀síwájú. Ìgbésẹ̀ tó ń gbé ó lè má bá èròǹgbà wa mu, ṣùgbọ́n ṣá wọn ò dúró lójú kan. Ìyẹn ni wípé wọ́n ń tẹ̀síwájú. They are far better than yesterday. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, a máa borí ẹ̀. Ṣé ó yé yín? A máa borí ẹ̀. So Àmọ̀tẹ́kùn tá à ń sọ yìí, àwọn náà ó ku àwọn nǹkan bíi méjì mẹ́ta. Mo ní ọ̀rẹ́ mi kan tó jẹ́ pé aṣọ ṣetán ní Nigerian Law School, láti ìgbà tá a ti wà ní law school ni. Ó lóun máa fẹ́ràn kóun di ológun. Ó wá lọ ìlú òyìnbó, wà lamẹ́ríkà ń sìn. Ìgbà tó wà apply pé òun fẹ́ di officer, pé òun fẹ́ di ológun, ibi tán gbé sí láàárín oṣù 6, ilé kẹfà, ilé kẹfà, àdúgbò kejì, wọ́n bẹ̀rẹ̀ sí ń béèrè lọ́wọ́ àwọn èèyàn, báwo ni ìwà ẹ̀ ṣe rí, báwo ló ṣe rí? Wọ́n wá gbé lọ fún odindi oṣù 18 wípé kó lọ kẹ́kọ̀ọ́. Nínú ẹ̀kọ́ tó máa kọ́ ẹ́, á wẹ̀ nínú omi, á rìn ní pápá, kí ni ò ṣe tán. Ìgbà tó máa dé bá ọjọ́ tó máa dé tó pè mí tí mo rí, mo nílò tọ́ nítorí pé Ìyàtọ̀ ti wà.
Ìyàtọ̀ ti wà. Oṣù mélòó, ìjọ wo gan ni wọ́n dábàá Àmọ̀tẹ́kùn?
Àmọ̀tẹ́kùn kò pọ́dún kan.
Wọ́n ti láṣọ gan.
Wọ́n ti láṣọ,
wọ́n ti láṣọ, wọ́n ti wà nígboro, wọ́n ti ní.
Ẹlòmíì bó ṣe ń rìn pàápàá kò tiẹ̀ tí ì sọ̀rọ̀, ẹ ti máa wò pé tẹ́ni tí ìbọn bá wà lọ́wọ́ ẹ̀, kí ló máa ṣẹlẹ̀?
Kí ló máa tọ́?
Ibi tó ti ṣe kinní gan nu, nítorí ó tiẹ̀ ní àlejò àkàtà gbé wá sórí ètò lọ́jọ́ kan ní àsìkò àkókò kan báyìí tí wọ́n ní tá bá ní ká wò dáadáa, ẹ rí i pé pàápàá jùlọ àwọn tó jẹ́ ọlọ́pàá yìí gan, níta ní kókó wá gbófinró tí ẹ pé oṣù 6
Tó tún fà wálẹ̀ ni.
Òun gangan ló tún lò fún.
òun ni wọ́n fi ẹ̀tọ́ ọ̀nà wa ni wọ́n fẹ́ gbà gbé ti tàmọ̀tẹ́kùn náà gbà pẹ̀lú tí wọ́n tí ì ní ìrírí tó ọ̀nà rèé bí àná gbà tán ni wọ́n fẹ́ dá kalẹ̀.
Wọ́n sì ti wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Wọ́n sì ní kí wọ́n lo ìbọn. Pẹ̀lú gbogbo àwọn àlàyé yín báyìí àti tẹ̀bi ṣàpẹẹrẹ, ọ̀nà wo ni Àmọ̀tẹ́kùn lè gbà láti máa fi di pé tọ̀ ó dá ọ, tí wọ́n bá ti padà á gbébọn fún wọn, wọn ní ṣìlò?
Ẹ ṣe, olótùú. Èmi mọ̀ wípé abala kan wà nínú òfin tó gbé Àmọ̀tẹ́kùn kalẹ̀ wípé tí àwọn Àmọ̀tẹ́kùn tó bá ṣe àṣìṣe, ẹ ní ìgbésẹ̀, ẹ ní ọ̀nà tẹ́ lè tọ̀ láti fẹjọ́ sùn, ìjìyà wà fún ẹni tó bá ṣe àṣìṣe. Eléyìí mo fẹ́ kí àwọn ìjọba kan fi ojú ṣùnùkùn wò dáadáa. Number one, kó má lera fún ẹni tán bá ṣẹ̀ láti pè wọ́n sílé ẹjọ́.
Torí ọlọ́pàá gan tó wà nílẹ̀ gan, wọn ò dún mú.
Irú ọlọ́pàá ń sìn, tẹ́ bá gbé wọn lọ ilé ẹjọ́, ó máa ń lera.
Gbé wọn lọ ilé ẹjọ́ nìkan ni.
Tẹ́ bá tún gba ìdájọ́ lórí ọlọ́pàá àti gba ẹ̀tọ́ yín, ẹ lè rí gbà.
Yóò tún di ìṣòro.
Àtúwádìí ìṣòro. Kí ìjọba kan rí pé maybe quarterly or oṣù mẹ́fà mẹ́fà, kí wọ́n máa ṣe nǹkan tá ń pè ní review of their actions, kán máa ṣe àtúnyẹ̀wò iṣẹ́ wọn, ìgbésẹ̀ wọn, ohun tí wọ́n ń ṣe.
yẹ̀wò
Wọ́n tún wá fẹ́ sọ eléyìí wípé ká kúrò ní pé Àmọ̀tẹ́kùn ń bọ̀, Wáò, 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 wáò!
Ariwo.
Ariwo. Ah, mo bá ẹnìkan sọ̀rọ̀ lórí Facebook, ó jẹ́ major ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ọ̀gá àwọn ológun ni. Ó wá gbé àwòrán kan sórí Facebook ẹ̀. Mo wá béèrè pé àwòrán wo lélẹ̀? Ó ní àwòrán ọkọ̀ tóun ń lò ní. Àmọ́ ní mo mà nífẹ̀ẹ́ ọkọ̀ yìí. Ó ní ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé ọkọ̀ tán gbé fún un pé $250,000 ní ẹyọ kan ọkọ̀ yẹn? Tó bá jẹ́ pé mo màmọ̀ bá ti yà wá kí n jẹ́ káwọn ará ilé rí i. Tẹ́ ẹ bá wo ọkọ̀ yìí, irú bíi tẹlifóònù bíi márùn ló wà nú ọkọ̀ yẹn. Ìbọn tó wà nú ẹ̀ lẹ́yìn níwájú, armored everything, òun ló wà nú ẹ̀. Mo wá ṣírò owó yẹn sówó orílẹ̀-èdè wa, ó lọ sí 117,500,000. Ẹ̀yọ tactim kan, àwọn ikọ̀ ológun tí ò ju márùn-ún, àwọn ló ń lo ọkọ̀ yẹn.
Ìjọba wa tiẹ̀
Ẹ̀yin ẹ wo tiwa, gbogbo ọkọ̀ tán gbé fún àwọn Àmọ̀tẹ́kùn, ẹlòmíì báyìí party náà fi ń ṣe.
Ó náà ni.
Àmọ̀tẹ́kùn gan tiẹ̀ tún jìnnà, àwọn ológun gan tó jẹ́ àwọn ológun, àwọn ológun sójà.
Àwọn ọlọ́pàá.
Fún àwọn ti ìpínlẹ̀ Ondo àti ilé tí gómìnà Ṣèyí Mákindé ṣe gbé fún àwọn ti ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ lẹ́yìn rí pé bí àwọn ọkọ̀ Sienna.
Ìjẹ́ àwọn ọkọ̀ kìíní, èmi tiẹ̀ fẹ́ tún sọ pé àwọn ológun wa gan tó ń ja Boko Haram tán, ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n máa ń sọ pé àwọn ò ríbọn o, àwọn ò lọ́ta o. Àwọn ọlọ́pàá gan pàápàá, mo ti rí ọlọ́pàá tó sọ pé kí ni ìbọn ọwọ́ òun, ìbúlẹ̀tì méjì, ọta méjì péré ló wà nínú ẹ̀.
Àtọ̀.
Kò tí ì tó àwọn ọlọ́pàá. Báwo làmọ̀tẹ́kùn ṣe fẹ́ rí?
Ẹ ṣe, olótùú. Ẹ rí, wọ́n máa ń pè kinní kan sustainable project. Tẹ́ bá dá nǹkan kan lẹ̀, ó yẹ kó ní ìlànà àti ìgbésẹ̀ tó jẹ́ wípé a lè máa Gbèrò ká máa tẹ̀síwájú.
gbèrò.
Gẹ́gẹ́ fún àpẹẹrẹ, gẹ́gẹ́ bí iléeṣẹ́ tẹ́ wà yìí, ó ní àwọn nǹkan kan tó jẹ́ wípé lọ́nà tó wó ń gbà wọlé kán ba lè sanwó oṣù, amúlétutù, ètò ààbò, àwọn cameras tó wà yìí, owó ni. Ó yẹ kí ikọ̀ kan wà tó jẹ́ wípé a lè jẹ́ kí Àmọ̀tẹ́kùn kó lè máa tẹ̀síwájú. Lára ẹ̀ ni wípé gbogbo àwọn ọkọ̀ tán gbé fún Àmọ̀tẹ́kùn yẹn, kí ló dé tí àwọn gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan tán pé àwọn tán pè ní NATA, association àwọn mechanic ìlú Ondo, ẹ jọ̀ọ́, gbogbo ọkọ̀ Àmọ̀tẹ́kùn, ẹ̀yin ẹ̀ máa tún ṣe lójú kan.
ẹ̀yin lè máa
Ọ̀ irú ilé iṣẹ́ kan wà tán pè ní Don Bosco l'Ondo, ẹ̀yin lẹ́ máa tún ṣe. Báwo lẹ ṣe lè ran ìpínlẹ̀ yìí lọ́wọ́? Wọ́n á wá sọ wípé ohun tẹ́ ẹ máa ṣe ni pé ẹ kàn máa ra ọ́ẹ̀lì lásán.
Máa gbé wá lóṣooṣù.
Ẹ bá gbá lóṣooṣù, ṣùgbọ́n pé àwa ń tún ṣe kó jẹ́ ọ̀nà kan táwa fi ń nawọ́ sí ìdàgbàsókè. Àbí tá bá tún ọkọ̀ kan ṣe, 3,000 ni, ṣùgbọ́n torí pé ó jẹ́ tìjọba fún ètò ààbò èmi àti ẹ̀yin, ẹ fi ṣe 1,000. Ó yẹ káwọn ìjọba ti ròyìn, ẹ kàn ra ọkọ̀ tuntun fún wọn. Ẹ dẹ̀ mọ̀ wípé pothole ló pọ̀ jù ní gbogbo ọ̀nà tá a ní.
Àti pé àwọn ọkọ̀ yẹn gan, ṣé wọ́n tiẹ̀ bá ètò ààbò mu? Torí tẹ bá rí àwọn ọkọ̀ táwọn ọlọ́pàá irú orílẹ̀-èdè Amẹ́ríkà, Croatia, àwọn orílẹ̀-èdè bẹ́ẹ̀, tẹ bá rí àwọn ọkọ̀ táwọn ọlọ́pàá wọn máa ń lò, àwọn ọlọ́pàá tó wà ní ìgbèríko ni mò ń sọ o. Àwọn ọkọ̀ tó jẹ́ pé tó bá yí báyìí, irin ẹ̀ ó máa dúró ni, kì í ṣe àwọn ọkọ̀ tó yẹ pé tí mọ́tò bá kọlù, ó máa ta dànù.
Bẹ́ẹ̀ni, Irú àwọn tó mú wá òun náà.
Kì í ṣe Kì í ṣe àwọn ọkọ̀ oníke.
Ẹ ṣe, olóòtú. Tẹ́ bá tó wá wo àwọn ọkọ̀ tán kó fún àwọn Àmọ̀tẹ́kùn, kì í ṣe pé àwọn gómìnà ò gbìyànjú, wọ́n gbìyànjú o, ṣùgbọ́n ṣá, ó kù káàtó, ó kù káàtó. Irú àwọn ọkọ̀ yẹn, ká rí i pé àwọn ọkọ̀ tó jẹ́ wípé wọ́n ní okun ńlẹ̀, wọ́n ní okun ńlẹ̀. Tẹ́ bá wo àwọn ọkọ̀ tó jẹ́ pé tàwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Dubai is one of the fastest car on earth. Eléyìí tán máa ń lò nítorí pé pópónà wọn dáa. Tẹ́ bá wo àwọn tó jẹ́ wípé l'Amẹ́ríkà, àwọn tó jẹ́ pé wọ́n ń ṣọ́ borders, àwọn North Dakota, ẹ rí i pé àwọn ọkọ̀ wọn, àwọn ọkọ̀ tó jẹ́ pé wọ́n lè rìn ní orí iyanrìn. Ìyẹn ni wípé bí tiwa bá ṣe rí náà ló yẹ ká ṣe ṣe àwọn ọkọ̀ wa. Má ṣe kó ọkọ̀ fún àwọn Àmọ̀tẹ́kùn, àwọn tó bá wà lẹ́sẹ̀ odò Ìgbọ́kọ̀dá kan kó ọkọ̀ ojú omi fún wọn bákan náà.
ọkọ̀ ojú omi fún wọn kí ìrìn wọn lè máa yá.
Ó dẹ̀ yẹ kí ìjọba wa kan ti ṣe nǹkan kan sìn, at least wọ́n lè ra ọkọ̀ òfurufú tá ń pè ní fighters, bó tilẹ̀ jẹ́ mẹ́ta àbí méjì, kíkan station láàrin Lagos àti Ogun State, kíkan station láàrin Èkìtì sóńdó, kíkan station láàrin Ọ̀ṣun sí ìpínlẹ̀ Ọ̀yọ́, and they have contact, wọ́n á ní telephone.
Sóńdó. Ọ̀yọ́.
Tí anything bá ṣẹlẹ̀, tá a bá gbọ́ wípé ah, àwọn darandaran o, wọ́n ti tún dé o, níbo náà wà? Lọ́nà Iléṣà sí Àkúrẹ́ ni. Ìyẹn ni wípé helicopter tó bá wà ní ọ̀nà Ọ̀ṣun sí ìpínlẹ̀ Ọ̀yọ́ àtẹlẹ́ tó wà níbàá kan mọ̀ bọ̀.
Kọ́ máa bọ̀.
Tó bá jẹ́ wípé ó ṣẹlẹ̀ lọ́nà rẹ̀, eléyìí tó wà lẹ́kọ̀ọ́ àti tòǹdó ká máa bọ̀. Ojoojúmọ́ làwọn jàgùdà àfipá gba nǹkan, ojoojúmọ́ náà ń ronú. Àwa náà gbọ́dọ̀ ṣe kí ni o, a gbọ́dọ̀ ronú síwájú. Ó ti yé yín, olótùú. Ìyẹn ni wípé àwọn ìjọba wa, wọ́n ti nílò àti jókòó dáadáa fún àjọ tó ní ìrònú dáadáa nípa ètò Àmọ̀tẹ́kùn. Ṣùgbọ́n bá ṣe sọ síwájú tá a sọ sẹ́yìn, ẹ jẹ́ kí n sọ gangan fún yín pa Àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn bó ṣe wà yẹn, òun ló sì dẹ́sì fún àwọn ọmọ kan. Tó bá jẹ́ pé kò sí Àmọ̀tẹ́kùn, ohun tá à ń sọ ikọ̀ làwọn máa sọ. Àmọ̀tẹ́kùn ṣiṣẹ́ níwọ̀nba agbára tán gbélé lọ́wọ́. Wọ́n gbọ́dọ̀ orientate wọn, wọ́n gbọ́dọ̀ fún wọn ní ìmọ̀, wọ́n gbọ́dọ̀ fún wọn ní ẹ̀kọ́ ìgbà dé ìgbà láti jẹ́ wípé àwọn Àmọ̀tẹ́kùn náà kí wọ́n ṣe, wọ́n mọ̀ wípé iṣẹ́ tán ṣe, iṣẹ́ ìlú ni. Pàápàá jùlọ owó oṣù wọn, ká jẹ́ kó gbé pẹ́ẹ́lí sókè àti ẹ̀tọ́ tó tún kù lábẹ́ àwọn ẹ̀tọ́ kọ̀ọ̀kan.
Má jẹ́ pé Rìbá ló máa fà wọ́n.
Rìbá ló máa kò sọ́mọ èèyàn tó wà láyé tí ò ní price tag o. Bẹ́ẹ̀ ṣe wà, price tag yín lè pọ̀ ju tèmi lọ àbí kó má tó ti tèmi, nítorí pé tá bá fún yín ₦1 million, lè sọ pé ẹ̀ wá, ṣùgbọ́n tá bá fún yín ₦10 million, nǹkan tẹ́ ẹ̀ fẹ́ ṣe lè ṣe. Èmi tí mo wà, wọ́n lè fún mi ₦10,000, mo lè ṣe bẹ́ẹ̀, wọ́n lè fún yín ₦1 million. So ọmọ ènìyàn kọ̀ọ̀kan ló ní price tag. Ẹ make sure wípé price tag tí àwọn gọ́ọ̀mẹ̀ntì fún àwọn Àmọ̀tẹ́kùn yẹn, ẹni tó máa rà á lọ́wọ́ wọn kò ní lè ní owó ẹ̀. Tẹ́ bá ti sanwó dáadáa.
Àlejò wa, Yàtọ̀ sí owó, ṣé ẹ wòye pé ìfẹ́ sí iṣẹ́ yẹn ó ṣe pàtàkì, èyí táwọn òyìnbó pè ní passion?
Ó tún yẹ kí ìyẹn náà tún máa tì
Irú ọ̀rẹ́ yín tẹ́ fi ṣe àpẹẹrẹ fún wa nísìn, iṣẹ́ yẹn wù wọ́n ṣe, wọ́n sì forí ti gbogbo ìlàkọjá yẹn. Ṣé kìí ṣe pé bọ́ ṣe ń gba àwọn ọmọ ẹ̀gbọ́n mi, ọmọ ọ̀gá mi, mo mọ gómìnà, mo mọ alábàárò gómìnà, mo mọ gbákejì gómìnà, ṣé kìí ṣe pé ìyẹn gan ó máa nípa tó máa kó nínú ìforíjì wọn fún iṣẹ́ yẹn?
Ẹ ṣé, olótùú. Mo ka lẹ́tà kan, wọ́n kọ lẹ́tà yẹn ní 15 of March 1885. Lord Bracton ló kọ lẹ́tà yẹn sí Creighton. Ó ní, màá sọ lédè òyìnbó, màá wá sọ padà ní di Yorùbá. Ó ní, "Power tends to corrupt and absolute power corrupt absolutely. Even the great men, when they tend to exercise influence, not only power." Ìyẹn ni wípé ìwà ìbàjẹ́ ó ti bẹ̀rẹ̀. Kì í ṣe pé ká fi ipá ká fi gba nǹkan nìkan, bí kò ṣe wípé èmi mọ̀ ọ́, ìwọ mọ̀ mí náà ń pè ní ìwà ìbàjẹ́. Influence. Kò sí nǹkan tí èèyàn bá fẹ́ ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, tẹ́ ẹ̀ bá mọ ọ̀tún tí ò sì ò mọ iwájú, kò ṣeé ṣe o.
Bẹ́ẹ̀ni, kò ṣeé ṣe.
Tí a bá lè ṣe é tó jẹ́ pé influence tá reduce yẹ, it would have been better. Á dá sí. Èmi ò apply fún Àmọ̀tẹ́kùn, ìwọ̀nba ni mo lè sọ, ṣùgbọ́n àwọn kéékèèké tí èmi rí, mo rí pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó jẹ́ wípé wọ́n ṣiṣẹ́ Àmọ̀tẹ́kùn yìí, àìríṣẹ́
ló jẹ́ kí wọ́n bọ́ síbẹ̀.
Jẹ́ kí wọ́n ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn ò ní kàtà ń pè ní ìfẹ́ àtinúwá, ìfẹ́ tọkàntọkàn wọn ò ní.
Ìfẹ́. Tí nǹkan bá ṣẹlẹ̀, ṣé irú yẹn gan ò ní sá?
Ẹ ti wá rí bẹ́ẹ̀ yẹn.
Tó bá fún lówó, ṣé kò ní gbà?
Ṣé kò ní gbà ni? Ọ̀rọ̀ yìí kò dẹ̀ pẹ́ lẹ́nu àwa ọmọ Nàìjíríà. Mi ò lè wá kú, Mi ò lè para mi.
Mi ò lè wá kú. Wọ́n á ní iṣẹ́ èèyàn máa kú, iṣẹ́ sì máa
Iṣẹ́ sì máa tẹ̀síwájú. Ara àwọn kankan.
Òun ló ti wá fẹ́ mú mi béèrè ìbéèrè yìí pé á rí i pé nínú ìjà àti jẹ́ kí ètò ààbò wa kí ó gbópọn sí i, oríṣiríṣi ìkọlù ní àwọn ológun wa ni wọ́n ti rí láti ọ̀dọ̀ àwọn agbésùnmọ̀mí, pàápàá jùlọ àwọn ọmọ ogun orí ilẹ̀. A sì rí i pé nígbà ọ̀pọ̀lọpọ̀ gbà ni wọ́n máa ń sọ pé ohun ìjà tí àwọn agbésùnmọ̀mí yìí gbé dání ó ju ti tiwọn lọ. Síbẹ̀síbẹ̀ náà, àwọn tó ń lo adúrú ohun ìjà báyìí tó jẹ́ àwọn ọmọ ológun, ètò ààbò wa ó sì tún wà bó ṣe wà yìí. Àwọn ọlọ́pàá náà, àwọn náà ń lo ohun ìjà, ètò ààbò wa ó wà bó ṣe wà yìí. Ẹ ṣé níwòye tiyín, tí wọ́n bá ní ó dáa o, àwọn Àmọ̀tẹ́kùn wọn padà ṣe wá gbé ohun ìjà fún wọn pẹ̀lú gbogbo ilé ìta sọ pé púpọ̀ náà àwọn tó ń ṣiṣẹ́ Àmọ̀tẹ́kùn yìí, ẹ̀tọ́ la pé kò síṣẹ́ ń gbòòrò. Ǹjẹ́ gbígbé ohun ìjà wọn yóò mú ètò ààbò gbópọn sí lórílẹ̀‐èdè wa, ẹ̀ tí kò ní di pé nígbà tí wọ́n bá ní ìkọlù pẹ̀lú àwọn agbésùnmọ̀mí bí ẹ̀ka bẹ́ẹ̀ méjì, kálukú wọn ní à èmi ò ṣe mọ́ o, mi lè wá kú gẹ́gẹ́ bí ẹ ṣe sọ? Ṣé yóò pínwọ́ ìwà ìbàjẹ́ àwọn agbésùnmọ̀mí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lo ohun ìjà?
Ẹ ṣé, olótùú. Ṣáájú, mo sọ lẹ́ẹ̀kan wípé ẹni méjì ló ń bẹ lábẹ́ òfin Firearms Act ló lè fún yàn ní ẹ̀tọ́ láti máa gbébọn. Èkíní ni ààrẹ orílẹ̀-èdè. Ààrẹ orílẹ̀-èdè yẹn, Agbára tó lè fún yàn ni pé téèyàn bá fẹ́ ra àwọn nǹkan ìjà tó ń pè ní artillery, àwọn nǹkan ìjà, machine guns, àwọn ńlá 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 Tó wúwo ńlẹ̀, òun ni ààrẹ orílẹ̀-èdè.
tó wúwo.
Ní abala ìkẹrin ẹ̀, section 4, ó wá dárúkọ àwọn ìbọn kan wà tó jẹ́ wípé Inspector General of Police lè fún yàn láṣẹ, òun ni mo pè ní short guns. According to nǹkan táwọn ènìyàn sọ nípa àwọn tó jẹ́ wípé àwọn ọlọ́ṣà yìí tá a mọ̀ sí bandit tán ti gbé rí, tán ti abduct wọn, wọ́n ní ìbọn tó wà lọ́wọ́ wọn ó kọjá AK-47. Ìyẹn ni wípé tá máa kó ìbọn.
Àti ẹ̀ máa rí àwọn fọ́nrán wọn tó máa kó Bullet yẹn.
Gbogbo bullet tó kó yẹn is about 9 inches, gbogbo bullet tẹ́ rí lọ́rùn wọn yẹn, and that one, it can travel 900 meters in 9 seconds.
Ó yára.
Ó yára gan. Ẹ wá sọ wípé short gun, ẹ mọ̀ nǹkan tá ń pè ní short gun, mo ti sọ lẹ́ẹ̀kan, short gun dàbí àwọn ìbọn tó jẹ́ pé a lè máa ṣẹ́ tiẹ̀ tabọnú ẹ̀ bíi double barrel, òun náà pè ní short guns. Èèyàn tó jẹ́ pé ó gbé automatic dání, automatic ni pé tẹ́ bá ti fa okó ìdí ẹ̀ kákákákáká ló máa yìn.
Pàpàpà.
So ẹni tó bá yin ìbọn àti èèyàn tó jẹ́ pé a ṣe ká ò lẹ́ẹ̀kan, àtúnṣe sí méjì, àtúntì ìbọn nú ẹ̀, ẹ pé wàhálà wà.
Ta ló máa kọ́kọ́ kú?
Bẹ́ẹ̀ni.
Ṣé ti pé wàhálà wà? Àwọn ẹ̀ka ìbọn kan dàgbẹ́ tó, èmi ò kì í ṣe ológun, ṣùgbọ́n mo máa ń study àwọn ammunition. Ìwọ̀nba tí mo study ní ammunition, àwọn ẹ̀ka ìbọn kan wà tó jẹ́ pé ó lè penetrate wọ block, but àwọn double barrel tẹ́rí yẹn, most of it, bullet wọn ò lè penetrate wọnú block. Ìyẹn ni pé tẹ́ bá yìnbọn sí àwọn ọlọ́ṣà yẹn, tẹ́ bá yìnbọn sí àwọn tó jẹ́ pé wọ́n ti jíyàn gbé, tá bá wà lẹ́yìn ilé kan block, ìbọn ò lè bà wọ́n. Ṣùgbọ́n tí wọ́n bá wà lẹ́yìn block, tá bá yìnbọn, ó ṣeé ṣe kí ìmọ̀ yẹn lọ bá ẹnìyẹn. So wọ́n tiẹ̀ fún àwọn Àmọ̀tẹ́kùn lágbára pé ká máa gbébọn under tí àwọn AG, Attorney General of the Western State, ohun tán sọ ni wípé Inspector General Police should give them the license pé káwọn lè máa gbé ìbọn.
Kó fún wọn
Ìbọn tí Inspector General Police lè fún yàn, àṣẹ tó ní ní Iṣẹ́ kónkóló, àwọn tó ń pè ní short guns, not automatic or semi-automatic.
Ìbọn kónkóló.
Tẹ́ bá ti ráyè ẹ wo nǹkan tó ń pè ní automatic and semi-automatic, ṣùgbọ́n short guns ló pè é. Ìyẹn ní pé double barrel lásán ká ká òun ló fún wọn.
Àtúnṣe pẹ̀pẹ̀.
Àwọn tẹ́ fẹ́ lọ bá, ìbọn tí wọ́n lágbára. So ìyẹn ni pé má tiẹ̀ fún wọn.
Kò tí ì rán.
Kò tí ì rán.
Àlejò wa, ká tó parí abala ìtọ́nà tí ń ṣẹ́wọ́ sí wa ní ilé agbára, mo fẹ́ kẹ́ sọ fún wa ní kúkúrú nǹkan tí ẹ rò pé àwọn gómìnà gúúsù ìwọ̀ oòrùn tí wọ́n lè ṣe láti fi kábùjà ìdènà tí ìjọba àpapọ̀ ń ṣe láti má fún àwọn Àmọ̀tẹ́kùn ní àwọn ìbọn yìí, bó tiẹ̀ jẹ́ pé kónkóló yẹn lọ́sì lè rí gbà, kán ṣáà tiẹ̀ sì rí kan gbà, kán má ṣánpá lọ sí ojú ogun.
Ẹ ṣé, olótùú. Ó ṣe ní láàánú wípé Lọ́nà tó bófin mu.
lọ́nà tó bófin mu.
Ó ṣe ní láàánú wípé òfin yẹn sọ wípé tí ààrẹ àti Inspector General of Police náà bá sọ wípé wọn ò fún yín ní ìbọn, ẹ lè lọ ilé ẹjọ́. Ìyẹn làkọ́kọ́.
So ìyẹn ni
Ó tún wá ń sọ wípé ó ní they can do that under their own discretion.
Ìyẹn Lábẹ́ ìrònú wọn.
Ìyẹn ni pé ìwòye wọn. Lábẹ́ ìrònú wọn. Tó bá jẹ́ pé ó jí láàárọ̀ kùtù báyìí, sọ pé ẹ wo mi tí ẹ kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Àwọn ilé wọn tiẹ̀
Nǹkan tí àwọn kinní lè ṣe, àwọn gómìnà wa, ní wípé ìwọ̀nba ilé ìtàn bá ní, àwọn kan wà láti ní àṣẹ láti máa gbé ìbọn tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí àwọn ọlọ́dẹ, wọ́n lè máa gbé dane gun. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti ṣiṣẹ́ ogun rí, wọ́n ti gba license, kí wọ́n gbà wọ́n wọlé.
Gbà wọ́n.
Kán gbà wọ́n yẹn wọlé, àwọn tó jẹ́ pé wọ́n ti ní license tẹ́lẹ̀, kán sì máa lo license wọn lọ.
Wọ́n ti ní
Wọ́n lè bẹni 10 kó jẹ́ pé mẹ́fà nú wọn ló ní ẹ̀tọ́ láti máa gbébọn. Àwọn ilé tó bá jẹ́ pé ó kù tí wọn ò lè gbébọn, ẹ lè lò wọ́n fún other functions. And jíjagun ti kọjá ká máa gbébọn sí i.
Bẹ́ẹ̀ ni, àti ẹ̀ láwọn ológun gan ní combatant, àwọn tó lè jà láì lòbọn.
Ṣùgbọ́n ṣá, àwọn yẹn ẹ gbọ́dọ̀ gba àṣẹ, nítorí pé external ni wọ́n, alien ni wọ́n, they are coming to Nigeria.
Ó ní kùdìẹ̀kudiẹ Ló ti wá.
So it is the federal government that can grant them approval to enter.
Ìjọba àpapọ̀ ló tún lè fún wọn láṣẹ.
Mercenaries ni wọ́n. You can make arrangement. Ẹ lè ṣètò kan pẹ̀lú orílẹ̀-èdè míì àbí àwọn ẹ̀yà míì láláì jẹ́ pé ọmọ Nàìjíríà, láláì jẹ́ pé ó gbàṣẹ lọ́dọ̀ ìjọba àpapọ̀.
Àpapọ̀.
Ọ̀nà míì tó jẹ́ wípé àwọn gómìnà wa tún lè ṣe náà lè ran Àmọ̀tẹ́kùn lọ́wọ́ ni wípé wọ́n ń pè àwọn kinní kan ní electronic sensors. They should go digital. Ibi tẹ́ bá mọ̀ wípé àwọn tá ń pè ní ajíyàngbé yìí, àwọn tó ń daran yìí, àwọn kinní kan ti wà, èmi ò jọ̀wọ́ mi lọ.
Ibi tá a bá ti ṣe yẹn, ẹ lọ bẹ̀, ẹ fi wọ́n sára igi.
Wọ́n á mú wọn.
Sensors ló bá ṣiṣẹ́ motion, tọ́mọ èèyàn bá ti lè kọjá, wàá dẹ̀ bẹ̀rẹ̀ sí máa record. Lẹ́yìn ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ẹ lè lọ bẹ̀. Àwọn náà ti gbàgbọ́n lè jókòó ká máa mu sìgá, ká máa sọ̀rọ̀ tó wù wọ́n. So ẹ wá lọ bẹ̀, ẹ máa mú àwọn sensors yẹn, ẹ lọ máa analyse ẹ nínú ọ́fíìsì yín, ẹ lọ máa analyse ẹ nínú ọ́fíìsì yín.
Ṣàkíyèsí ẹ̀.
Àwọn chips kan wà tó jẹ́ wípé ẹ fi sáyà tẹ fún àwọn èèyàn. Àwọn means kan wà tó jẹ́ pé Amẹ́ríkà máa ń lò, àwọn FBI, CIA. You employ villagers, àwọn tó ń gbé lágbègbè yẹn, ẹ máa sanwó oṣù fún wọn. Àwọn náà á ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ lọ ṣáná igi, wọ́n fẹ́ lọ ní oko, wọ́n fẹ́ lọ wa iṣu.
Wọ́n fẹ́ lọ oko,
Irọ́ ni o, wọ́n ṣiṣẹ́ fún ìjọba.
Ìjọba.
Àwọn náà máa sọ fún ìjọba, gbogbo àwọn tó ń jíyàn gbé bẹ̀ yẹn, wọn ò ju 14 lọ. Mo ti kà wọ́n, wọn ò ju bẹ́ẹ̀ lọ. Ọ̀nà tí èèyàn fi lè pa ikú pọ̀ aláìjẹ́ pé a lo pàkúté àbí májèlé.
Ẹ ṣeun gan, àlejò wa, ẹ ṣeun. Wọ́n ti ṣẹ́wọ́ síra nílé agbára.
Ká tẹ̀síwájú.
Ká tẹ̀síwájú.
Wọ́n pé àlejò wa ní púpọ̀.
Ó dá mi lójú pé àlejò wa sì ní bẹ́ẹ̀ ni.
Àmọ́ ibí náà ni láti gé ní péréte.
fàdàgbà ètò rọ̀.
Ẹ ṣeun púpọ̀ pé a pè yín, tẹ́ jẹ́ ìpè wa.
Ẹ ṣeun gan, àlejò wa, ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Atọ́kùn Ọ̀gbẹ́ni Aliu, ẹ ṣé gan.
Ẹ ṣé.
Arábìnrin Robert Rachel, ẹ ṣé gan.
Ẹ ṣeun gan sir.
Ẹ kú iṣẹ́ ìlú.
Tọ́, a dúpẹ́.
Ẹ kú bó ṣe lọ. Ẹ ṣé gan, Olúwa máa ràn yín lọ́wọ́.
Àmín, àmín.
Ó dà, ẹ̀yin aráalé, òun náà ni ẹ ti rí tí a ti yànnà látàárọ̀, pàápàá jùlọ gbogbo àrọwà tí wọ́n pa fún ìjọba pé ọ̀nà pọ̀ tí a lè fi pinwọ́ ìwà ìbàjẹ́ àwọn ènìyàn. Ẹ̀ náà wọ́n ṣe bá wa là kalẹ̀, ẹ rí i pé bọ́n ṣe ń là kalẹ̀ gan-an, ó jẹ́ ní tó rọrùn. Ẹ kò ní nílò pé àwọn ọmọ ogun wa àtún ń fi wọ́n kojú wàhálà púpọ̀. Gbogbo àwọn nǹkan kéékèèké kéékèèké tá a lè ṣe tó jẹ́ pé ní ṣíkún òun là á mọ̀ ibi tí àwọn agbésùnmọ̀mí wà. Èmi náà pàrọwà sí ìjọba pé ẹ jẹ́ kí a ṣe gbogbo àwọn nǹkan tí wọ́n ní ká ṣe yìí. Gẹ́gẹ́ bí àwọn olóyìnbó wọn lo òyìnbó kan, wọ́n ní ẹ jẹ́ ká lọ digital kí gbogbo ẹ̀ kó tún lè dájú báyìí lọ náà ni. Ó dẹ̀ jẹ́ kí adókè lọ́hùn ká darapọ̀ mọ́ àyàn nígbà tí a bá padà dé, àmọ́ kásẹ̀ ètò ńlẹ̀. Ẹ má lọ ibì kankan o, à ń padà bọ̀.